ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأن محمدا صلى الله عليه وسلم عبده ورسوله. عباد الله، ọpẹ́ ni fún Ọlọ́run ọba, a kí Ọlọ́run, a yìn ín. Òun náà ni ọba tí a ń tọrọ ìmọ̀nà lọ́dọ̀ rẹ̀, ọba tí a ń tọrọ ìrànlọ́wọ́ rẹ̀ ní gbogbo ìgbà, toróhun náà ló fi wá mọ̀nà débi tá a dé yìí. Kí Ọlọ́run kó dákun kó ṣàlékún ìmọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa. Òun náà ni ọba tí a ń wá ìrànlọ́wọ́ sọ́dọ̀ rẹ̀ ní gbogbo ìgbà. Gbogbo tí ń jẹ́ ìrànlọ́wọ́ tá a rí yányán àtọ̀dọ̀ rẹ̀ náà ni. Ọlọ́run kó dákun lọ́mọ́sà máa ràn wá lọ́wọ́. Òun náà ni ọba tí a ń tọrọ àforíjì lọ́wọ́ rẹ̀ níbi gbogbo ẹ̀ṣẹ̀ wa tá a gbà, èyí kéré èyí tóbi inú ẹ̀ṣẹ̀ wa, òun náà ló lè ṣe àforíjì fún wa. Kọlọ́mọ́sà àforíjì ẹnì kọ̀ọ̀kan wa. Ọba tá a wí yìí, òun náà ni ọba tó já sí pé bí wọn bá dúró ti dáadáa, tí wọn bá ń sin Ọlọ́run bó ti yẹ kí wọn sin Ọlọ́run, kò ní fọ̀, kò ní ṣìnà láyé ẹ̀, yóò lólé ayé rẹ̀ pẹ̀lú dáadáa, yóò sì padà sí ayé rẹ̀ ní alkiyama. Ọlọ́run kí wọ́n sàwọ́lá bẹ́ẹ̀. Ọlọ́run má gbé wa kó díẹ̀ sí Islam láyéláyé. Ọlá la ilaha illallah. Àti gbogbo àwa tí à ń jọ ṣe, gbogbo àwọn tí wọ́n bẹ nínú àánú náà, Ọlọ́run má ṣà gbé wọn sínú ọ̀nà àmà tó jẹ́ ọ̀nà ẹ̀sìn Islam. Ọlọ́run má ṣà gbé wọn sínú ẹ̀ látúbí Ọlọ́run ọlájẹ́ kan so rẹ̀. Àwọn tara bẹ́ẹ̀ tọrọ ìkẹ́ àti ìgẹ̀ tó pọ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ẹni ìkẹ́ ẹni ìgẹ́ni. Kọlọ́n kó dákun, Ọlọ́run máa bá wa sàlékún kẹ́ rẹ̀. Ọlájẹ́ kan so Ọlọ́run, ọlá ìpín méjì Ọlọ́run. Lẹ́yìn wá gbà náà, a kí gbogbo àwọn onígbọ̀wọ́ ètò yìí, àwọn tí Ọlọ́run yàn sí díẹ̀ tí wọ́n sì ń ṣe bọ́lọ́run ti fẹ́. Ọlọ́run má padà lẹ́yìn láyéláyé o. Ẹni fẹ́ àrísìkí kù, ẹni fẹ́ àlàáfíà kù, ẹ̀mí yóò gùn lórí dáadáa. Ọlọ́run ó sì foríjì gbogbo àwọn òkú tí náà. Ọlá agbára Ọlọ́run, ọlá àjẹ kan sọ Ọlọ́run. Àwọn kí àwọn dòkítọ́rù wa Abdulrahim, Ọlọ́run kó dákun, Ọlọ́run jẹ́ àrí wọn pẹ́. Ọlọ́run máa bá wa sọ wọn nílé lájò gbogbo àyíká ìtàn bá ń bẹ. Ọlọ́run máa bá wa mójútó, má fàbúrú ṣe wọn láyéláyé. Àti gbogbo àwọn àfọwọ́ alátòkèdélẹ̀ gbóyin la kíyányá. Ọlọ́run máa sábà gbàdúrà ẹnì kọ̀ọ̀kan yín. Gbogbo àwọn jama wa, àwọn ẹlẹgbẹ́ wa, àwọn àfá wa tí wọ́n ń gbà yìí kọjá lọ, tí wọ́n fi ń jíṣẹ́ Ọlọ́run, Ọlọ́run ò ní bá dáadáa yín jẹ́ o. Ọlọ́run jẹ́ abá níbi tó ti lérè. Ọlágbára Ọlọ́run, ọlájẹ́ kan sọ Ọlọ́run kó sí ní òkùnfà ọlá fún wa níhìn ayé àti ní ọlá alkiyama. La ilaha illallah. Gbogbo bá tó ti lọ tí wọ́n já wọn ẹni rí, tí wọ́n ṣerú iṣẹ́ yìí, tí wọ́n ti kọjá síwájú Ọlọ́run, Ọlọ́run sábà àforíjì wọn.
Ọlọ́run kó kẹ́ wọn, kó gẹ̀ wọn, kó bá yááfin wọn. La ilaha illallah, la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Àwọn tọrọ sí àyè tá ń bẹ yìí àtàwọn tí wọ́n ń ṣiṣẹ́ yìí, tí wọ́n ń darí wa láyè tá ń bẹ yìí, iléeṣẹ́ yìí ò ní bàjẹ́ o. Ọlọ́run bá dún tẹnì kọ̀ọ̀kan yín, àránṣẹ́ Ọlọ́run, àtìlẹ́yìn Ọlọ́run, Ọlọ́run bá mú bá yín. La ilaha illallah, la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Kí a tún lè mọ lọ àtọrọ sílùú wa ìlú Benin, Ọlọ́run bá falbarka sí, Ọlọ́run bá forí sí, ìdùnnú wa Ọlọ́run jẹ́ ọmọ pọ̀ sí rí o. Ìbànújẹ́ Ọlọ́run dákun, Ọlọ́run ó kéré ó tóbi, dákun má jẹ́ àmọ́ ńlẹ̀ Benin àti gbogbo àgbáyé, ọlátúbí Ọlọ́run. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Èyí tí ó jẹ́ ọ̀rọ̀ tí wọ́n ní abára wa sọ ní dédé àsìkò tá ń bẹ yìí, òun náà ni ọ̀rọ̀ nípa ohun tí a mọ̀ sí al-isha'at, tá a mọ̀ sí àwọn àròyé, àwọn ọ̀rọ̀ oríṣiríṣi tí wọ́n máa ṣe láwùjọ lóríṣiríṣi tá a mọ̀ ash-sha'i'at, tá a mọ̀ wípé tí àwọn olóyìnbó máa pè ní rumeur. Ń tá a sì mọ̀ sí rumeur, òun náà ni ọ̀rọ̀ tí ò rí bẹ́ẹ̀ tá à ń gbé káàkiri ayé, tá à ń fún káàkiri ayé, òun náà ni wọ́n máa sábà pè bẹ́ẹ̀. Àwọn ọ̀rọ̀ tá a sí pé irọ́ ni, àmọ́ wọ́n á kún lọ́dà, wọ́n á kún léṣe, wọ́n á bàbàrà rẹ̀, wọ́n á sì fẹ́ lójú nítorí èrò kan tí ń bẹ lọ́wọ́ wọn lọ́kàn wọn tí wọ́n fi da nǹkan rú náà ni wọ́n jẹ́ ọmọ gbé káàkiri bẹ́ẹ̀. Àwọn ọ̀rọ̀ yìí pọ̀ lóríṣiríṣi, kò síbi tá a dé tá a bá a. Ihun tí ó ṣẹlẹ̀ wọ́n á pọ̀ ṣẹlẹ̀, ihun tó ṣẹlẹ̀ tí ò tó bó ti tó ni wọ́n á tún fẹ́ lójú. Nǹkan ẹyọ kan ni o, wọ́n á sọ di mẹ́rin, wọ́n á sọ di mẹ́wàá, wọ́n wá ní dákẹ́ lẹ́nu ẹ̀, wọ́n máa wá rú káàkiri ayé nítorí èrò kan tí ń bẹ lọ́kàn wọn tí wọ́n fẹ́ tara rẹ̀ fi ba nǹkan jẹ́ náà ni wọ́n máa torí ẹ̀ gbé káàkiri. Òun náà ni àwọn alárúbáwá máa pè ní aṣá'at awele isha'a, ihun tó fúnká láwọn ọ̀rọ̀, láwọn ohun tí ó dáa. Ọlọ́run kó dákun, ọlọ́run má ṣàgbé wa lékè wọn. Ìwà yìí ó jẹ́ ìwà kan tó jẹ́ aburú púpọ̀ ní àwùjọ wa, tí ń ba àwùjọ wa jẹ́, tí ń dalẹ̀ rú, tí ń balẹ̀ jẹ́. Ìwà tí ó dáa ni tó yẹ kí a jagun lórí ẹ̀, ká jagun lórí ẹ̀, ká a gbọ́dọ̀ jẹ́ ó máa rí bẹ́ẹ̀, ká kọ̀ ọ́ ẹ̀rí, torí pé wà yìí balẹ̀ jẹ́ lọ́pọ̀lọpọ̀, ó sì dá ọ̀pọ̀lọpọ̀ nǹkan rú. Ẹ rí i pé lára àwọn ìwà yìí èyí tí a pè ní shariat, tá a pè ní rumeur yìí, Ọlọ́run bá ọba àlékè ọlá ó lé wa sáko díẹ̀, ó ní kí ṣe tí èèyàn máa ṣe o. Náà ló fi sọ́nù ọ̀rọ̀ rẹ̀ pé a'udhu billahi minash shaitani rajim, ya ayyuhal ladhina amanu in ja'akum fasiqun binaba'in fatabayyanu an tusibu qawman bijahalah fatusbihu ala ma fa'altum nadimin. Ọlọ́run ọba ọba àlékè ọlá ó ní òun pé gbogbo ẹni tó nígbàgbọ́ òdodo sí Ọlọ́run, lẹ́ni tí ń kírun, tí ń gbàwẹ̀, tó mọ Ọlọ́run lẹ́yọ̀ kan ṣoṣo, tí ò fi nǹkan míì kún Ọlọ́run. Ẹ dákun, gbogbo yìí tẹ́ ń ṣe yìí, òun náà ló jẹ́ olórí o. Àmọ́ èyí tó tún ṣe pàtàkì tó lè tún ba èyí tẹ́ ń ṣe ni tó lè bàjẹ́ mọ́ yín lọ́wọ́ tí ò ní jẹ́ jèrè rẹ̀, òun lòun fẹ́ pè yín ṣàkíyèsí rẹ̀ yìí o. Òun náà ni pé in ja'akum fasiqun binaba'in, bí ọ̀rọ̀ kan bá bá yín, bí àwọn òbílẹ̀jẹ́ èèyàn, àwọn tí ń bayé jẹ́, àwọn tí ń dalẹ̀ rú, àwọn tí ń fọ́lé, àwọn tí ń fọ́jọ pẹ̀lú ẹnu wọn, tí wọ́n máa sọ̀rọ̀ tí í sọ̀rọ̀ ohun tí ó ṣẹlẹ̀, tí wọ́n máa gbé káàkiri ayé, tí wọ́n máa fún káàkiri ayé nítorí èròǹgbà ọkàn tí wọ́n kan, èrò ni ò sì dáa bí ìbá ṣe pé ìbalẹ̀ jẹ́ náà ni wọ́n máa torí ẹ̀ gbé ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ káàkiri ayé. Tẹ́ ẹ bá gbọ́ tọkàn nu wọn bá bá yín, tẹ́ ẹ bá gbé ọ̀rọ̀ kan bá yín tí wọ́n fún èrò kan fi tó yín létí, ẹ dákun o, fatabayyanu, Al-Qur'an ní ẹ wádìí ń pa rẹ̀ dáadáa, ẹ wádìí, ẹ tún béèrè dáadáa pé ǹjẹ́ ohun tí wọ́n mú wá bá mi ǹjọ́ òótọ́ ni, kí wọ́n náà tó máa tún sọ fẹ́ lómi, kó o tó máa tún sọ fẹ́ lómi ǹjọ́ òótọ́ ni. Ńgbà wọn bá ọ tí wọ́n sọ fún mi pé àní àfa lágbájá àti lágbájá àti ìyàwó lágbájá, òun rí, mo rí ìyàwó lágbájá nu mọ́tò lágbájá tó gbé sínú ọkọ̀ rẹ̀, wọ́n wá dojú kọ ilé ìtura tí wọ́n lọ sí ilé ìtura. Wọ́n wá mú ọ̀rọ̀ ni wá bá ọ lẹ́ẹ̀kan náà, wọ́n náà dé sẹ́nu ẹ̀, ó bẹ̀rẹ̀ sí máa káàkiri ayé. Àwọn ni wọ́n ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Al-Qur'ani fatabayanu, ṣèwádìí náà lóòótọ́, ǹjẹ́ lóòótọ́ ni lágbájá gbé lóòótọ́ sínú ọkọ̀? Ǹjẹ́ gbà tó gbé sínú ọkọ̀, ǹjẹ́ lè tura wọn fi ń lọ? Àbó gbé nígbè tìràn lọ́wọ́, abọ́kọ̀ ẹ̀ ló ní kó bá ń gbé délé dòtó, àbẹ́yàn rẹ̀ kan ní kó bá ń gbé náà ló fi gbé à Ọ̀wádìí nípa rẹ̀, ọkàn tiẹ̀ bẹ́sẹ̀ sọ̀rọ̀, wọn bá bẹ̀rẹ̀ sí máa gbogbo ọ̀rọ̀ yìí káàkiri ayé. Ọ̀rọ̀ bá dùn tí ń gbalẹ̀ káàkiri. Ya ayyuhal ladhina amanu in ja'akum fasiqun binaba'in fatabayyanu fatabayyanu. Ọlọ́run ní káwádìí nípa rẹ̀ dáadáa. An tusibu qawman bijahala, ká má bàa ṣe kíní o, ohun táwọn kan ò ṣe ká má bàa lẹ́ mọ́ wọn lára, ohun tí wọn ò ṣe ká má bàa lẹ́ mọ́ wọn lára, ohun tí ò ṣẹlẹ̀ ká má bàa pọ̀ ṣẹlẹ̀, ohun tí ò dàrú ká má bàa pọ̀ dàrú, ohun tí ò dín ká má bàa sọ pé ó ti dín, èyí tí ò lé ká má bàa sọ pé ó ti lé. Ó ní ká ṣèwádìí ń padà dáadáa o. Fatusbihu ala ma fa'altum nadimin, nítorí pé bó bá di ọjọ́ ọ̀la ẹ padà sàbámà lórí ohun tẹ́ ẹ ṣe o, lórí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ni ẹ padà sàbámà lórí ẹ̀. Nígbà tí ohun tẹ́ ń bá wọn fún kánì tí ò bá wá lọ rí bẹ́ẹ̀, tí bá rí pé ah, àṣekínní yóò tiẹ̀ rí báyìí, ah, ẹ padà máa sàbámà lórí ẹ̀ ni o. Kí wọ́n bá sàbámà jẹ́ kẹ́ ẹ wádìí ẹ̀ dáadáa. Jásí pé Alukurani Ọlọ́run ọba ọba dẹ́dà ó lé wa sá níbi máa fún ọ̀rọ̀ káàkiri, ọ̀rọ̀ tí ò rí bẹ́ẹ̀, ohun tí ò jẹ́ bẹ́ẹ̀, ìmáa fún káàkiri, Ọlọ́run lé wa sá kò ń díẹ̀. Àwa náà ṣàìmọ̀ pé ìwà tí ò dáa ni tọ́lọ́run ọba ò faramọ́, tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí ò faramọ́. Inú àwọn àdísì rẹ̀, ànábì kí àtọ́lá kúmọ̀ lọ́ba ó ní kafa bil mar'i kadhiban an yuhadditha bi kulli ma sami'a sallallahu alayhi wa sallam. Ànábì kí àtọ́lá kúmọ̀ lọ́ba ó ní ó tó fún ọmọ ènìyàn, ó tó fún ọmọ ènìyàn tá a máa fi pè lópùrọ́ èèyàn. Òpùrọ́ èèyàn ò sì ní gbádùn ayé rẹ̀, yóò sì jìyà nù sàárè gbangba kìámà, yóò jìyà wájú Ọlọ́run. Ànábì ní ó tó ká máa fi pé òpùrọ́ ni ọ iṣẹ́ yẹn rẹ̀ kan, ọ iṣẹ́ ni rẹ̀, ọ iṣẹ́ olódodo, ọ iṣẹ́ olóòótọ́. An yuhadditha bi kulli ma sami'a, ńgbà bá ṣe sí pé gbogbo ohun tó bá gbọ́ náà lọ́mọ sọ, gbogbo tó bá gbọ́ lọ́mọ sọ, ó ní ayé ó pè ọ́ lópùrọ́, torí pé ẹnu rẹ̀ wọ́n ti gbọ́. Ìwọ gbọ́ nípìnlẹ̀ tí ò péye, ìpìlẹ̀ tí ò dáa, ìwọ gbọ́ irọ́, ìwọ náà tún bá wọn fúnrọ́ ká, ìwọ náà dòpùrọ́ èèyàn, ayé a sì máa pè ọ́ lópùrọ́, torí pé ó wádìí ọ̀rọ̀ dáadáa kó o tó máa sọ ọ sí i. Ẹ̀ẹ́dì ọ wàá pàdé ìyàwó ju Ọlọ́run. Kọ́lọ́n kó dákun, Ọlọ́run má sì wá léèyàn bẹ́ẹ̀ o. Kọ́lọ́n kó dákun kó sí àmọ́nà ẹnì kọ̀ọ̀kan wa. Nítorí bẹ́ẹ̀, ká gbìyànjú ká jìnnà sí ohun tí ò dáa. Ìsìlámù lé wa sáko ń bẹ̀ yányán. Ẹ wo Umar bin al-Khattab radiyallahu anhu, wọ́n ní bí hasabil mar'i minal kazbi an yuhadditha bi kulli ma sami'a, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí a níbi Muhammad wa sallallahu alayhi wa sallam. Wa qala Malik ilam annahu fasadun azimun. Wọ́n ní kàmí pé ìbàjẹ́ ńlá ni o, kí ẹ máa sọ ohun tí gbogbo ọ̀rọ̀ tó bá ti mú abá náà ni ó máa pogun ẹ̀, ni ó máa lọ́gùn ẹ̀ káàkiri ayé. Ó ní ilamu annahu fasadun azim, pé ìbàjẹ́ ńlá ni o, an yatakallama al-insan bi kulli ma sami'a, kásì pé gbogbo ohun tó bá gbọ́ láyé náà ni ó máa sọ, ó ń balẹ̀ jẹ́ ni o. Wa qala Abdurrahman bun Mahdi la yakunu imaman fil ilmi man haddatha bi kulli ma sami'a. Ó ní kò ní jẹ́ aṣíwájú nínú ìmọ̀, bó tilẹ̀ kó onímọ̀ tó láyé, láti pé gbogbo ohun tó bá gbọ́ lọ́mọ sọ, ó ní padà dèrò ẹ̀yìn o, ó dèrò ẹ̀yìn. Imam Nawawi ó ní inú ọ̀rọ̀ tá a sọ yìí, azajru ani tahdith bi kulli ma sami'a al-insan. Ó ní ànábì fi ń lé wa sá ní o, kó níbi pé kẹ́yìn máa sọ gbogbo ohun tó bá gbọ́, ó jágbe mọ́ wa, ó ní ẹ gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Fa innahu yasma'u fil 'adati as-sidqu wal-kazb. Èèyàn láyé gẹ́gẹ́ bí ìṣe èèyàn, èèyàn a máa gbọ́ òdodo, a sì máa gbọ́ irọ́, méjèèjì nìyẹn máa gbọ́. Kì í ṣe gbogbo ọ̀rọ̀ tí èèyàn bá ń gbọ́ láyé náà ni ó mọ ojú òótọ́, bẹ́ẹ̀ sì ni kì í ṣe gbogbo ọ̀rọ̀ tí èèyàn bá ń gbọ́ láyé náà ni ó mọ jẹ́ irọ́. Jásí pé èèyàn ò lè sọ gbogbo tí èèyàn bá gbọ́ tán láyé. Bó bá yẹni tí ó mọ sọ gbogbo tó bá gbọ́ tán láyé, wọn náà ó di òpùrọ́ èèyàn. Torí bẹ́ẹ̀, ẹ dákun, ẹ jẹ́ á jìnnà sí ohun tí ò dáa. Kọ́lọ́n kó dákun, Ọlọ́run kó ṣe àlékún ìdáyà ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ wá rí kínú tí máa fà á, àbí pé irú ọ̀nà wo làwọn kíní máa gbà ṣẹlẹ̀? Ìmọ̀ fún ọ̀rọ̀ ká, ọ̀rọ̀ ọ̀rọ̀ ìmọ̀ fún ká, ó lè jẹ́ ẹnu ẹnu sẹ́nu la ti fi ń fún ká níbi ìmọ̀ lọ́gùn káàkiri, ìmọ̀ rojọ́ ẹ̀ káàkiri gbogbo gbà. Ẹ̀gbọ́n tó ṣẹlẹ̀, ẹ̀tún bó bá débì kan, ẹ̀gbọ́n tó ṣẹlẹ̀, bó débì kan, ẹ̀gbọ́n tó ṣẹlẹ̀. Yóò máa kánjú láti máa sàn àwọn ọ̀rọ̀ tí ó mọ díẹ̀, ọ̀rọ̀ tí ò tiẹ̀ ṣẹlẹ̀, ohun tí ò tiẹ̀ rí bẹ́ẹ̀ rárá, yóò máa fúnká pẹ̀lú ẹnu ẹ̀, yóò máa rojọ́ káàkiri ayé. Inú àwọn ọ̀nà tí wọ́n tún máa ń gbà fún ọ̀rọ̀ ọ̀rọ̀ káàkiri ayé, inú àwọn wasail al-i'lam, ẹ̀rí al-makru'a wal-masmu'a wal-mar'iyya. Ẹ̀rí nísìn inú tẹ́lì lápèjúwe, àwọn oníwèé ìròyìn Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ míì ní jẹ́ irọ́ tí wọ́n ń fún káàkiri ayé. Ìwé ìròyìn tí wọ́n fọwọ́ kọ ni, àbáwọn tí ń ṣe ìròyìn nínú rédíò ni, àbí nínú tẹ́lì míì tí wọ́n máa pogun ọ̀rọ̀ míì tí ó ṣẹlẹ̀ nínú tí ó wáyé, wọ́n máa lọ́gun ẹ̀, wọ́n máa fi balẹ̀ jẹ́. Ó lè jẹ́ wọ́n ń sọ sẹ́sìn lára, ó lè jẹ́ wọ́n ń sọ sí ìjọmọlúàbí èèyàn lára, àbí wọ́n ń sọ sí ìlú kan lára, àbí wọ́n ń sọ sí ìdílé kan lára, ní ohun tí ó ṣẹlẹ̀ láti fi ba ìdílé ní, láti fi bà á jẹ́, ohun tí ó dáa ni. Ẹ jẹ́ á jìnnà sí ẹ̀rí. Ká má fọkàn tán yín pé àní tẹ́lì ló gbé, tẹ́lẹ̀ ló gbé, àní ẹ kíní kan ló gbé. Wàláhì irọ́ ni, ọ̀pọ̀lọpọ̀ níbẹ̀ irọ́ ni máa já sí. Àbí wọ́n tiẹ̀ kọ́lẹ̀, ó lè jẹ́ irọ́ ní padà já sí. Nígbà já sí pé ìwọ gangan fúnra ara rẹ kọ́ ló fi ojú ara rẹ fi rí i, o sì gbọ́ níbi tí kọ̀, ibi tí o lè fọkàn balẹ̀ sí pé ẹni tó sọ eléyìí kì í ṣe òpùrọ́ èèyàn, o gbọ́ ń bẹ̀. Ẹ̀rí, mọ́ fara balẹ̀ sára pé tẹ́lì ni àbí rédíò ni. Rédíò pàápàá ń purọ́, tẹ́lì a sì máa purọ́, ìwé ìròyìn náà àwọn náà sì máa ń bẹnu ẹni tí máa ń fún un tí ò dáa ká. Àìmọye ọ̀rọ̀ tí ràdíò ti sọ sẹ́sìn lára tí ò sì rí bẹ́ẹ̀, àìmọye ọ̀rọ̀ tí tẹ́lì ti sọ sẹ́sìn lára tí ò rí bẹ́ẹ̀, àìmọye àwọn ìwé ìròyìn tó ti gbé ọ̀rọ̀ ẹ̀sìn tọ̀rọ̀ náà ò sì rí bẹ́ẹ̀. Mí la fẹ́ kàtánú ẹ̀. Ẹ dákun, ká má fara tì wọ́n o. Bákan náà, nínú àwọn suwar alkarikatiriya wa rusumul mutaharrika, àwọn karikatu tí wọ́n ń ṣe nì ni wọ́n máa fi sọ̀rọ̀, wọ́n máa fi sọ̀rọ̀ nínú tẹ́lì lọ́pọ̀lọpọ̀ àbí nínú ìwé tí wọ́n kọ sí láti pé irọ́ ni tí ì sòótọ́. Ẹ̀rí àwọn ọ̀nà tí wọ́n ń gbà gbé àwọn ọ̀rọ̀ ọ̀rọ̀ káàkiri nìní, àbí inú tẹlifóònù lápèjúwe, inú tẹlifóònù àbí inú WhatsApp lénìí, lọ́pọ̀lọpọ̀ nǹkan míì tí wọ́n kàn gbé kalẹ̀, wọ́n tó kalẹ̀ bẹ́ẹ̀ tó láti pé irọ́ ni tí wọ́n fi ń balẹ̀ jẹ́. Ẹ dákun jàmá, ẹja jìnnà sí i. Àwọn ọ̀nà tí wọ́n ń gbà fi sàwọn kan wúruwúru ni náà ni à ń kà fúnra wa yìí. Àbí àwọn tàwásùlù ìjtìmáì nínú àwùjọ wa míì tá ń lò, wọ́n á máa fún ọ̀rọ̀ ọ̀rọ̀ máa fún ká láti máa fi balẹ̀ jẹ́. Ẹja jìnnà sí i. Ẹ dákun, ẹ wá wò kí ni ohun tó fà, mal asbab min hadha, mal gharad, kí ni ohun tí wọ́n ń fẹ́ lò látara ohun tí wọ́n ń ṣe yìí, tí wọ́n fi ń fún ọ̀rọ̀ ọ̀rọ̀ yìí, tí wọ́n fi ń fún káàkiri ayé. Ẹ̀rí ìhun náà wá pọ̀ lọ́dọ̀ tiwa lé ní rẹpẹtẹ. Alákọ̀ọ́kọ́ ohun tó fà á náà ni aljahlu wa inhifadis nisbati ta'lim. Aljahlu, ohun tó fà á tí kìíní ó máa fún ká sí, tí ò fi ní dínkù, tí ó máa pọ̀ sí nígbà míì, òun náà ni pé àìmọ̀, àìlẹ́kọ̀ọ́, àbí kímọ̀ ẹlòmíì kéré kọ́mọ́mọ̀ nípa ohun tí wọ́n ń sọ sí nì, òun náà gbà bẹ́ẹ̀. Nígbà tí àwọn bá ti nímọ̀, ọ̀rọ̀ tí ọ̀jọ́rọ̀ ni wọ́n mọ ọrù káàkiri ayé. Ló fi di dandan pé ká gbìyànjú ká wá ìmọ̀, ká sì máa ṣàkíyèsí níbi àwọn ọ̀rọ̀, àwọn rumeur, ọ̀rọ̀ tí sọ̀rọ̀ táyé mọ̀ gbé káàkiri. Ẹ dákun, ẹ jẹ́ á jìnnà sí. Ẹ̀kọ́ ló lè múyàn jìnnà sí. Ẹ̀kọ́ wo ni? Ẹ̀kọ́ ẹ̀sìn. Bí wọ́n bá ní ẹ̀kọ́ ẹ̀sìn, èèyàn ó jìnnà sí irú àwọn nǹkan bẹ́ẹ̀. Bákan náà, lára ohun tó lè mú wa jìnnà tí máa ń ṣe òkùnfà nǹkan bẹ́ẹ̀ tí wọ́n máa fi ń fún ọ̀rọ̀ ká lágbàáyé bẹ́ẹ̀, al-istidadu nafsi al-khawfu min al-majhul, ẹ̀rí litaqabbul sha'i'at. Ẹ̀rí wọ́n máa ìbẹ̀rù padà gbanú ọkàn wọn, ìbẹ̀rù ìkí ìbẹ̀rù sọ́kàn àwọn èèyàn, èyí náà ń bẹnu tó fà á. Àbí tẹ̀rù bá ń ba àwọn èèyàn nínú àwùjọ, wọ́n á tún máa fún ọ̀rọ̀ yìí ká. Lápèjúwe, nígbà tọ́rọ̀ kan bá ṣẹlẹ̀, tọ́rọ̀ náà ó sì rí bẹ́ẹ̀, tó jẹ́ ọ̀rọ̀ tó jẹ mọ́ nǹkan tá a mọ̀ sí ọ̀rọ̀ sékúrítì lápèjúwe, ẹ̀rí wọ́n máa fọ́nká, máa fọ́nká, bóyá láti fi léèyàn sákó ń bẹ́ẹ̀ ni, bóyá láti fi kórònú bá wọn tí wọ́n fi ní gbádùn inú ẹ̀mí wọn mọ́, wọn á torí bẹ́ẹ̀ máa fún àwọn ọ̀rọ̀ yìí ká láti máa lé àwọn èèyàn sákó ń díẹ̀. Bákan náà, àtàbáhì bi hujjati al-iqtirab min masadir al-qarar. Nígbà míì ẹlòmíì a máa fi yánràn wípé àwa la wà ń di ìṣàsùn, àwa la wà ń di ìdájọ́, àwa la ń dájọ́, àwa la mọ̀ wọ́n, àwa la ń bọ̀gá ṣiṣẹ́, àwa la ń bọ̀gá gbé, àwa la ń bá àfáà gbélé, àwa la ń bá onímọ̀ rìn, àwa la gbọ́ ntẹ àwa antenne su ni, èyí tẹ́ gbọ́ ni ẹ pé ó rí bẹ́ẹ̀, antenne su ni. La ilaha illallah. Ẹ̀rí oyè èyí tí ó jẹ nìyẹn, oyè kó máa fún ọ̀rọ̀ kákàkiri ayé tó máa fi balẹ̀ jẹ́, oyè tó jẹ náà nù ni. Ọmọ ní òun ibi tóun ti gbọ́rọ̀ yẹn kò sí èméjì ń bẹ, tó ṣe àti pé irọ́ ni ọ̀rọ̀ yẹn ò kì í sòótọ́. Ìmọ̀ yánràn yìí, ìmọ̀ ríra ẹni, ìmọ̀ jọra ẹni lójú yìí, ìmọ̀ ṣe fáàrí yìí ń gbé wọn débẹ̀ tí wọ́n fi ń fún ọ̀rọ̀ ká.
Bákan náà, dọ́àfù shakhsiyati wa muhawalati sadd an-naqsi li ikmaliha. Bákan náà, nígbà tí shakhsiyya èèyàn, personality èèyàn tó bá lẹ, tó lágbára, ọmọ wa ní ṣùúrù bí naqs. Látara bẹ́ẹ̀, ó máa gbé ọ̀rọ̀ ká, ọmọ ìfira rẹ̀ hàn, kọ́ mọ́ sọ pé òun náà iṣẹ́ yẹn kékeré o, èèyàn pàtàkì mọ̀ lòun náà o. Ayé sì mọ̀ pé ò jẹ́ èèyàn kankan, ọ̀lẹ ni ọ́, ìmọ̀ kankan ò sí lọ́dọ̀ rẹ̀, ò nímọ̀, ò lẹ́kọ̀ọ́, ò lẹ́sìn, ò níwàárí kan, lọ́mọ wa rojọ́ òfo kan káàkiri ayé, ayé mọ̀. Ẹ̀rí irú àwọn wà bẹ́ẹ̀ náà ní ń tarí wọn ni wọ́n fi ń ṣe kíni, ni wọ́n fi ń fún ọ̀rọ̀ káàkiri ayé ní ọ̀rọ̀ ọ̀rọ̀ tí ì sọ̀rọ̀ òdodo. Bákan náà, ikhfa'ul haqa'iq min qibal al-mas'ulin wa wasa'il al-i'lam. Ìmọ̀ gbé òdodo ọ̀rọ̀ pamọ́ látọ̀dọ̀ wọn tó ní ọ̀rọ̀, wọn á gbé òdodo pamọ́, èyí tí wọ́n sọ lọ́tọ̀, èyí tí wọ́n gbé jáde ọ̀tọ̀, bóyá torí àti bà wọn ló kọjẹ́ ni o, àti sí nǹkan kan ni o, àwọn náà nìkan ni wọ́n mọ̀. Ìhun tí wọ́n ń tarí wọn tí wọ́n fi ń sọ ìsọkúsọ náà nù ni al-uzlu al-ilami wal-hadari an baqiyati duwal. Ẹni sì kí mo fẹ́ ṣe tèmi lọ́tọ̀, kó wà lọ́tọ̀ gedengbe, kò mú tí ń ṣẹlẹ̀ ń bì kan, ó jìnnà sọ́hùn, ó jìnnà sásìkò, ó jìnnà sáyé nì, àsìkò tí nǹkan náà ṣẹlẹ̀, àyè tí nǹkan náà ṣẹlẹ̀, ó jìnnà sí, yóò máa wá gbé irọ́ káàkiri tí ò ní gbé òdodo ń tó ṣẹlẹ̀, kò ní gbé káàkiri. Bákan náà, àwọn tí máa ń fa ni pé qillatu wa'yi ba'dil mawatinin wa intishar al-umiyya. Òun náà ni pé ẹ̀rí pé sensibilisation kò tó àwọn aráàlú níbi kùtúrà, níbi ewu tí ń bẹ níbi ìmọ̀ gbé ọ̀rọ̀ káàkiri yìí. Àyìnbá mọ ewu tí ń bẹ ń bẹ lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn aráàlú, ó jẹ́ ohun tó fà á tá a fi ń bá wọn fún ọ̀rọ̀ ká. Bákan náà, ìgbésẹ̀ ẹlẹ́ẹ̀kẹjọ tí tó fà á tọrọ a máa fi fúnká jù, òun náà ni albatọ́ọ̀lá, albatọ́ọ̀lá àwọn albitọ́ọ̀lá walfakru. Ẹ̀rí òun náà ni pé chômage. Ìlú tí chômage bá pọ̀ nú ẹ̀, ọ̀rọ̀ ọ̀rọ̀ mọ̀ pọ̀, iṣẹ́ ẹjọ́ ni wọ́n mọ̀ ṣe, wọ́n mọ̀ rẹjọ́ kiri ayé ni. Ńgbà tí wọn ò ní ohun tí wọ́n ó ṣe, wọ́n ó sì fẹ́ ṣe àsìkò lófò, wọ́n ó fẹ́ lo àsìkò dànù, wọ́n mọ̀ lò káàkiri bí ìmọ̀ fẹsẹ̀ palẹ̀, ìmọ̀ sótúgbọ́n tó tún ṣẹlẹ̀, sótúgbọ́n tó tún ṣẹlẹ̀, sótúgbọ́n yìí tí lágbájá wí. Ìdí ohun tí wọ́n mọ̀ káàkiri ẹ̀ náà nù ni nígbà tí wọ́n ń bẹ nínú chômage. Wàlúfàkìrò àti òṣì, ohun tí wọ́n jẹ òsí, ògbọ́n bá ti ń ṣe lẹ́yìn náà sí, àwọn òta rẹ̀ máa rí jẹjẹ. Ẹ̀rí bákan náà, àwọn kinní yìí ń kó bá ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n fi ń pariwo ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ káàkiri, wọ́n fi ń rú káàkiri ayé. Kọ́lọ́n kó dákun kó ṣe àmọ̀nà ẹni kọ̀ọ̀kan wa. Ẹ̀rí, ẹ dákun, ẹ wá wò àwọn ohun tá a pè ní àwọn rumeur yìí, oríṣiríṣi ni anwa'un, ọ̀rọ̀ òfo, ọ̀rọ̀ òfo tí ìṣòótọ́ táyé ń gbé káàkiri, ariwo tí wọ́n ń pa káàkiri, tí wọ́n mọ ẹrẹjọ́ olú ẹ̀ káàkiri ayé ní ohun tí ò ṣe, bá láti bá ló kọjẹ́ ni, bá láti bá níbi iṣẹ́ jẹ́ ni, bá láti bá ní ọrọ̀ ajé rẹ̀ jẹ́ ni, lóríṣiríṣi. Ẹ̀rí ó pín lọ́pọ̀lọpọ̀. Sha'i'atu ra'ab wa ru'b, sha'i'atu ru'b òun ni pé ìmọ̀ fún ọ̀rọ̀ ká, hiya sha'i'atu lati yuradu biha tahtimu al-ma'nawiyat. Ẹ̀rí láti bà ọkàn àwọn èèyàn jẹ́, kọ́ èèyàn má ní mànàwíyà àwọn kọ́kàn wọn má balẹ̀ mọ́, wọ́n kàn dá ẹ sílùú láti bà ọkàn àwọn èèyàn jẹ́ lóríṣiríṣi. Ẹ̀rí láwọn ọ̀rọ̀ tí ì sọ̀rọ̀ òdodo, wọ́n gbé yẹn kalẹ̀ sínú ìlú ni pé àwọn aráàlú ọkàn wọn ò ní balẹ̀ mọ́. Ẹ̀rí gbogbo ohun tí wọ́n máa jẹ, wọ́n máa ṣẹ̀mínú fòyà, wọn ò ní sùn dáadáa mọ́, wọn ò ní lè jáde mọ́, lóríṣiríṣi àwọn nǹkan. Ẹ̀rí òun là ń pè ní ṣàyàtì rọ̀b, ìbá ọkàn jẹ́, ìdá ìfòyà sọ́kàn fáwọn èèyàn. Ó wà láyé lẹ́nìí, ó lè jẹ́ nú báwo la ń pè àwọn fíìmù tí wọ́n ń gbé káàkiri ni wọ́n ti ṣe o, àbí lára bí ọ̀rọ̀ lásán, ó lè jẹ́ nú tẹ́lì, ó lè jẹ́ nú rédíò, kò síbi tí ò ti lè gbà jáde láwọn ọ̀rọ̀ tí wọ́n bá àwọn kẹyàn yẹ, tí àwọn èèyàn fi ní fi ọkàn balẹ̀ mọ́, àbí kí wọ́n dákúdà kan lẹ̀, àbí kí wọ́n máa ròyìn ìṣẹ̀lẹ̀ kan tí ò tiẹ̀ ṣẹlẹ̀ sọ́dọ̀ wa, àbí kí wọ́n máa gbé àwọn fọ́tò bànújẹ́ kan jáde, láwọn fọ́tò láwọn ohun tí ò ṣẹlẹ̀, wọ́n kàn ṣe tẹ̀rkíbù rẹ̀ ni, wọ́n gbé gunra wọn ni, wọ́n kàn jù sáyé lásán. Bákan náà, ṣàyàtul karahiya, ẹ̀rí ìmọ̀ gbé rumeur nítorí pé àwọn ò nífẹ̀ẹ́ Olúwa rẹ̀ tẹ́lẹ̀. Ó yẹ ṣàyàtul lati yuradu biha, ẹ̀rí àwọn eléyìí ni yuradu biha, yẹni àhádà fún wọn lórí ẹ̀ tahtimul al-iqtisadi aw tahtim yani shakhsiyat al-insan. Òun náà ni pé ìbá ìjọmọlúwàbí èèyàn jẹ́. Ẹ̀rí wọn, nítorí pé wọ́n kórìíra olúwa rẹ̀, wọn ò fẹ́ tolúwa rẹ̀, wọ́n máa sọ̀rọ̀ tí ò dá lára rẹ̀, wọ́n máa sọ̀rọ̀ bàjẹ́ sí lára. Ẹni tí mutí, wọn á pé mutí, àwọn náà làwọn rí lẹ́nu ẹ̀ ibi títí mu, wọ́n fẹ́ ba lórúkọ jẹ́ ni. Ẹ̀rí pé ọmọ tó bí yẹn á ọmọ àlè ní ọmọ, wọ́n fẹ́ ba lórúkọ jẹ́ ni, wọ́n fẹ́ ba ọmọ náà lórúkọ jẹ́, wọ́n sì fẹ́ ba òun náà pàápàá lórúkọ jẹ́. Látara bẹ́ẹ̀ wọ́n á pé ọmọ tó bí lọ́mọ àlè. Ẹ̀rí látara bẹ́ẹ̀ kọ́lọ́n kó dákun, Ọlọ́run kó ṣe àmọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa, ìwà rẹ̀, ìwà dáadáa dọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa, káwùjọ wa kó bá lè wà dáadáa. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi rabbil alamin, wala aqibatu lil muttaqina wala udwana illa ala zalimin, wassalatu wassalam ala khayri khalqillahi sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí a bá ń bọ̀ wá fúnra wa nípa àwọn ìmọ̀ gbé ọ̀rọ̀ káàkiri tá a mọ̀ sí rumeur, ìmọ̀ balẹ̀ jẹ́ pẹ̀lú ọ̀rọ̀ òfo, ohun tí ó ṣẹlẹ̀ yìí náà ni a mú wá fúnra wa. Ẹ̀rí inú ìran kejì ń bẹ, wọn náà ni pé wọ́n á máa hùwà yìí nígbà tí wọ́n bá ti kórìíra ẹlòmíì lágboolé ni o, nínú àwùjọ ni, níbi iṣẹ́ ni, wọ́n á máa hùwà yìí nítorí bẹ́ẹ̀. Wọ́n á máa fún un tí ò dáa kálátara rẹ̀, bóyá ohun tó lè ṣe, iṣẹ́ tó lè ṣe, wọ́n ní ẹ̀ kò lè ṣe o, ẹ má dá lóhùn, purọ́ ni o, kò lè ṣe o, láti máa fi bà ló kọjẹ́. Wọ́n á wá gbé ọ̀rọ̀ yẹn sẹ́nu gbogbo wọn, wọ́n á máa sọ̀rọ̀ yẹn káàkiri láti fi bà ló kọjẹ́. Máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, wọn là ń pè ní sha'i'atul karahiyya. Bákan náà ẹlẹ́ẹ̀kẹta ń bẹ, òun náà ní sha'i'atul iqtisadiyya. Èyí ń jẹ mọ́rọ̀ ajé, rumeur tinú ẹkọnọmì, wọ́n máa fi ba ọrọ̀ ajé ẹlòmíì jẹ́. Ẹ̀rí èyí ń wọ́n ní ayé sha'i'atul lati tastahdaf tahtimul iqtisad, láti fi ba ọrọ̀ ajé olúwa rẹ̀, láti fi bà á jẹ́. Wọn àtòrí bẹ́ẹ̀ gbé ìhun jáde, wọn a máa fún aburú ká látara rẹ̀. Ẹ̀rí wọn á ba ọjà rẹ̀ jẹ́, wọn alọ́jà tí ń ta ò dáa o, wọ́n lọ ọbẹ̀ lọ́rajà kan o, ẹ̀rí máa ń bowó sọ́jà ní o, máa ń bo èyí tó tà fún wa ń jẹ èlò kò dáa, wọn á sáré pé àwọn bà á jẹ́. Ẹ̀rí a máa ṣe lápèjúwe nísìnyí nílé àwọn oúnjẹ, àwọn olóúnjẹ, àwọn tí ń ta oúnjẹ nì, wọ́n lè sọ kí sọ sí wọn lára, wọ́n á ba ilé olóúnjẹ nì, wọ́n á bà jẹ́, wọ́n á lé àwọn èèyàn sáko ńbẹ̀ tí wọ́n ò tún lọ bẹ̀ mọ́. Ẹ̀rí ara àwọn ṣàyàn àtúnjá tó jẹ́ mọ́ tí máa ń ba ọrọ̀ ajé jẹ́ fún yàn, òun náà lè náà jẹ́ bákan náà. Ẹ̀rí ní ẹlẹ́ẹ̀kẹrin bẹ̀, ṣàyàtul àwòbíyà wal amrad, ìfún ọ̀rọ̀ tó jẹ mọ́ ti àwọn àárẹ̀ ká, láwọn àárẹ̀ tí ò ṣẹlẹ̀, wọn a máa fún kásáyé lọ́pọ̀lọpọ̀ ayé bẹ́ẹ̀ la wà lénìí. Wọ́n ní a ó ṣàkíyèsí ara rẹ̀, gbogbo ohun tí ìṣẹ̀lẹ̀ wọn á dá sáyé, wọn a máa rojọ́ káàkiri. Ohun tí ó pa nítọ̀hún nìyẹn o, wọn á sì lóhun ló pa. Wọ́n ní nǹkan báyìí ló pa, nítorí káwọn lè rí tiwọn jẹ́ ń bẹ̀, àríjẹ mọ̀dàrú, kí wọ́n lè sọ fàmásì di bí gbogbo èèyàn máa gbé ní gbogbo ìgbà. Ẹ̀rí kí wọ́n lè sọ lé àwọn aláwo di ohun táwọn èèyàn máa lọ bẹ̀wò, láti máa lọ gba ewé ń bẹ̀, láti máa lọ sí gbẹ́rẹ́ ń bẹ̀, lóríṣiríṣi àwọn ọ̀rọ̀ ohun tí ó ṣẹlẹ̀ tí wọ́n máa rò káàkiri ayé. Inú àwọn ṣàyàtì àwòbíyà ni wọn ò ní wádìí nípa rẹ̀ pé ǹjẹ́ àrùn kan jẹ́ bẹ́ẹ̀ lóòótọ́ àbárùn kan ò jẹ́ bẹ́ẹ̀, wọn á kàn máa rojọ́ káàkiri ayé lásán lórí ẹ̀ ni. Aláàkàrún bẹ́ẹ̀ ni pé ṣàyàtù síyàrá zàtíyà, ẹ̀rí wọn á mú ṣàṣúyà yẹn, personality yẹn, wọn á bàjẹ́, wọn á denigrate látòkè kanlẹ̀ yányá. Ẹ̀rí ohun tí ó ṣe náà ni wọ́n pò ó ṣe, ìwà tí ó hù náà ni wọ́n pò ó hù, ibi tí wọn ò ti rí náà ni wọ́n pè á ibẹ̀ ni máa gbé òun àti lágbájá wọn jọ wà papọ̀ ní wọ́n máa fún ọ̀rọ̀ ká tó yà sí pé gbogbo àwọn ṣe sí yìí ó ti ṣẹlẹ̀ nígbà yà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Òun náà là ń tún lò títí dòní. Ẹlòmíà lẹ́kọ̀ọ́ wọn ní àkísẹ́lẹ́kọ̀ọ́ o, kò ní mọ̀ kan o, kò sí kí lọ́dọ̀ rẹ o, láti fi bá ló kọjá yányán, ń bẹ lágboolé, ń sì ń bẹ níbi iṣẹ́. Bákan náà lára àwọn ohun tí àwọn ọ̀rọ̀ míì tí wọ́n tún máa fún kálá ní ayé tòní tá a wà tí wọ́n fi ń balẹ̀ jẹ́, ṣàyàtú ṣagab, Wọ́n ní hiya shayatu lati yuradu biha ijadu halati mina shagab. Wọ́n máa fi dalẹ̀ rú, kí wọ́n sá máa ba ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́, kí nǹkan máa dàrú lọ́pọ̀lọpọ̀, kíjà wà láàrin àwùjọ. Wọ́n máa ṣe bẹ́ẹ̀ lẹ́ni, ẹni wọ́n fi máa ń balẹ̀ jẹ́ náà ni. Bákan náà níbi àwọn rùmẹ́, àwọn ọ̀rọ̀ míì tí ò yẹ ká tiẹ̀ mọ́ gbọ́ rárá, òun náà ni ṣàyàtú tebrir. Ẹlòmíì á ṣe láti fi ṣe kíni o, láti máa fi bàrárà ara rẹ̀, láti máa yọra rẹ̀ kó nú àánú lójú àwọn èèyàn, inú àánú nísìnyí bẹ. Ẹ̀rí yóò sọ láti máa fi fọ́ra rẹ̀ mọ́, láti máa fọ́ra rẹ̀ mọ́. Èyí ni wọ́n máa gbé káàkiri láyé wàá rò pé bóyá àbẹ́yàn gidi ni, òpùrọ́ èèyàn sí ni. Ẹlẹ́ẹ̀kẹjọ ń bẹ̀ ní ṣàyàtú harbil asab. Ẹ̀rí ọ̀rọ̀ míì tí wọ́n sọ sílùú ṣe pé kò ní sífọ̀kànbalẹ̀ ńgbà kan rí, ìjà ó máa ṣẹlẹ̀ ni. Ẹ̀rí ìjà ó máa sí, ó máa ba ọkàn àwọn èèyàn jẹ́ lọ́pọ̀lọpọ̀. Ẹ̀rí bákan náà ṣàyàtul hadama, èyí àwọn ìṣesí míì, àwọn ọ̀rọ̀ míì tẹ́ ń pé bí wọ́n bá ti sọ sílùú báyìí, yóò ṣàfọ́lé ni, yóò fọ́ náà ni. Ẹ̀rí yóò ba gbogbo nǹkan jẹ́ fún yàn. Lápèjúwe nínú àwọn tí ń ṣẹlẹ̀ lásìkò tá à ń lò lọ yìí, wọ́n lè sọ pé ọ̀gẹ̀dẹ̀ tá à ń jẹ nísìn, wọ́n yóò lọ gbé, wọ́n á yọ nǹkan lára rẹ̀, wọ́n á lọ gbé sínú microscope. Ẹ wo ara kan nìyẹn o. Wọ́n á ní ẹ máa wá wo àwọn dín àwọn kòkòrò tí ń jáde ńbẹ̀. Ṣé gbogbo ọ̀gẹ̀dẹ̀ ló ní kòkòrò ni? Wọ́n á ti bẹ́ẹ̀ lé gbogbo ọ̀yàn sákò lára ọ̀gẹ̀dẹ̀. Irú ìran ọ̀gẹ̀dẹ̀ nì, gbà tí wọ́n bá rí wọn ò ní rà á mọ́. Ẹni tó ń sì kó nǹkan rẹ̀ látòkè ló fẹ́ wá ta ọjà ni. Wọ́n á tara bẹ́ẹ̀ bá gbogbo ọ̀gẹ̀dẹ̀ àwọn tí ń ta ọ̀gẹ̀dẹ̀ ayé, wọ́n á sì sọ wọ́n di ẹni òfò tí ọrọ̀ ajé wọn á ti bẹ̀ bàjẹ́. Ẹ̀rí ó wà bẹ́ẹ̀. Àbí ní nǹkan mímu míì, wọ́n á ti bẹ̀ bá nǹkan mímu míì jẹ́. Wọ́n lè sọ pé nílé olóúnjẹ lápèjúwe, olóúnjẹ yìí inú ẹbẹ bá yẹ̀wò dáadáa, ẹ bá àràgbá bẹ̀. Inú oúnjẹ olómi wọ́n sọ pé ejò ló wà sàlẹ̀ ọbẹ̀ rẹ̀. Lóríṣiríṣi àwọn nǹkan tí wọ́n ò rí, tí ó kàn wọ́n lápá, tí ó sì kàn wọ́n lẹ́sẹ̀, láwọn ọ̀rọ̀ burúkú wọ́n á máa sọ. Ẹlòmíì á máa sọ wípé eléyìí ń tiẹ̀, omi kíní kan ní fi ń dá ọbẹ̀ rẹ̀. Ẹ̀rí báwọn yẹn ṣe ń pọ̀ ńbẹ̀. Ẹlòmíì á máa sọ bẹ́ẹ̀. Ẹ̀rí gbogbo àwọn ọ̀rọ̀ yìí, àwọn rùmẹ́ ni, ìgbé nǹkan ká ni, ohun tó ò fojú rí, tí wọ́n mọ̀ díẹ̀, tí kò wá láti ibi sí kọ̀, ẹ̀rí ọmọ fi balẹ̀ jẹ́. Ìyá ń bẹ́lẹ̀ fún ọtọ́ jẹ níwájú Ọlọ́run. Ọlọ́run kó dákun, Ọlọ́run má ṣe wá léèyàn bẹ́ẹ̀, Ọlọ́run má ṣe wá lẹ́ni tí ó máa dalẹ̀ rú. Ọlá tóbi Ọlọ́run, ọlá àjẹkùn ṣu Ọlọ́run. Nítorí bẹ́ẹ̀ jama, ìwà yìí àwọn ìwà kan ní tí ò dáa tó yẹ ká jìnnà sí i. Báwo la fẹ́ ṣe gbà tá a fi rí i pé a jìnnà sáwọn ìwà yìí? A padà wá débẹ̀. Mọ́tà bá wo, a rí i pé àwọn ìṣẹ̀lẹ̀ yìí nígbà yá Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ó ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ rí, tí àwọn kiriyó, àwọn tá a mọ̀ sí àwọn tí wọ́n ò jẹ́ mùsùlùmí, àwọn yehudi àbáwọn oníwà burúkú míì, wọ́n ti bẹ́ẹ̀ fi bà ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́ nínú ẹ̀sìn. Àmọ́ alhamdulillah, Ọlọ́run tó rán Ànábì wa Muhammad ṣẹ́ sallallahu alayhi wa sallam kò padà kú lẹ́yìn rẹ̀. Ẹgbọ́n tí Al-Qur'ani bá wa sọ ní àwọn ààyè míì, ibi tí wọ́n ti sọ pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam wípé akùnrin ni, kíní kan ni, oníjó ni, wèrè ni, majinunu, gbogbo nǹkan ni wọ́n fi wé ànábì lára. Ẹ̀rí gbogbo nǹkan náà fi wé lára, tọrọ ò sì rí bẹ́ẹ̀. Irú nàwọ̀nyíyà ìṣáàní à ń pè ní alimọ̀nà fẹ́rọ̀, wọ́n wá ọgbọ́n láti lé èèyàn kúrò lára Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nígbà tí ẹ̀sìn ṣẹlẹ̀, nígbà tí Islam bẹ̀rẹ̀. Gbogbo ọ̀nà ni wọ́n fi bú ànábì, wọ́n gbé káàkiri ilẹ̀ Mẹ́kà ńgbà ní, nítorí pé wọ́n lè lé àwọn èèyàn kúrò lára rẹ̀ kẹ́sì má bàa kálẹ̀. Ohun tí wọ́n ń fi àwọn ọ̀rọ̀ rìmẹ́ yìí, ara ohun tí wọ́n fi ń ṣe náà, tí wọ́n fi ń dálẹ̀ káàkiri náà nìyẹn. Èyí wọn náà wà nínú ìjọ wa lẹ́ni nínú Islam. Ẹ rí i pé wọ́n mọ sọ ohun tí Islam ò ṣe láyé ó mọ gbé káàkiri, wọ́n mọ kọ ohun tí Islam ò ṣe ni wọ́n mọ kọ kalẹ̀. Ìwà tí ìṣe wà àwọn àáfàá, òun náà mọ fi ròyìn àáfàá. Wọ́n á gbé orúkọ àwọn onímọ̀, àwọn tí wọ́n jẹ́ àáfàá ẹ̀sìn, tí wọ́n ní ẹ̀sìn lára dáadáa, wọ́n wá gbé orúkọ wọn sórí àwọn adáhunṣe, àwọn adágbégbá, wọ́n gborúkọ wọn sórí ibẹ̀ tí wọ́n mọ̀ fún káàkiri ayé. Ẹ̀rí ohun tí ó sì ṣẹlẹ̀ ni wọ́n mọ̀ rojọ́ ẹ̀ káàkiri ayé. Àwọn ìwà yìí wọ́n fi ń ba ẹ̀sìn jẹ́ ni. Nígbà tí wọ́n bá ti ba aṣíwájú ẹ̀sìn jẹ́, tí wọ́n bá ti ba lórúkọ jẹ́, ẹ rí i pé wọ́n ń ba gbogbo ẹ̀sìn náà jẹ́ náà lónìí. Nígbà tí wọ́n bá ti ba aṣíwájú ẹ̀sìn jẹ́, ẹ̀rí wọ́n lò fún Ànábì Muhammad sallam. Bákan náà nínú ogun Uhud, ń tọ́sẹ̀ nínú ogun Uhud, nígbà tí nǹkan dàrú láàrin àwọn mùsùlùmí àti àwọn kèfèrí, gbogbo ẹ̀ dàrú, ó wúrù gíjagíja mọ́ra wọn, wọn ò fẹ́ lè mọ̀nà lẹ́yìn ara wọn mọ́. Nígbà tó gun náà dàrú rẹpẹtẹ, ó wà nù ọmọ mùnáfíkí jọ lọ́hùn tó bẹ̀rẹ̀ sí máa pariwo pé Wọ́n ti pa Ànábì wa Muhammad, wọ́n ti pa Ànábì wa Muhammad, wọ́n ti pa Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Tí ń pariwo bẹ́ẹ̀, munafiki sì ni tí í ṣe muslim. Irú àwọn àṣẹ bẹ́ẹ̀ wọ́n fi ń da àwùjọ rú ni. Wọ́n fẹ́ kóró irú yìí balibala sọ́kà àwọn ẹni tí wọ́n jẹ́ jagunjagun ẹ̀sìn gbà ní. Nígbà tí wọ́n bá ti pa ẹni tí à ń torí rẹ̀ ṣe kíni, ẹni tá a tò sí lẹ́yìn, ẹ rí i pé apá àwọn ó ṣẹ́ ẹ́ lẹ́ẹ̀kan náà. Ó wà lóde tòní náà o, ó wà lóde tòní náà o. Aṣíwájú ilé yín, aṣíwájú ẹ̀sìn yín, ẹni renú yín, wọ́n á sì fẹ́nu àbùkù tọ̀ọ̀kù wọn ayọ́ fi lọ kàn lẹ́ẹ̀kan náà pé ẹ̀tún rèé tó ṣe. Ó ṣẹlẹ̀ sọ́pọ̀lọpọ̀ àwọn àyímọ̀ tá a máa ṣé wọ́n káàkiri ayé lóríṣiríṣi tí wọ́n sọ̀sọ́ kísọ sí wọn lára lóríṣiríṣi. Wọ́n fún un ká, wọn ò fún un ká torí nǹkan míì, wọ́n fún un ká torí àti bẹ̀sìn jẹ́ ni, nítorí àti yọ ẹ̀sìn ní kó lọ́kàn àwọn èèyàn ni wọ́n torí rẹ̀ fi fún ká nígbà náà lọ́hùn. Ó sì kù tí ń ṣẹlẹ̀ dòní. Ẹ̀rẹ́kùn ẹjẹ́ àwọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan míì tí wọ́n ń jù sórí rẹ̀ lóṣooṣù lápèjúwe tí wọ́n fi ń bà àwọn ẹni Ọlọ́run ló kọjẹ́. Ẹ̀rí ọ̀rọ̀ tẹ́lòmíì ò sọ, wọ́n pò ó sọ. Èyí tó tún wá jẹ́ gbajúgbajà lóde tòní, wọ́n máa piké àwọn ọ̀rọ̀ àwọn àfà, wọ́n lè mú díẹ̀ nínú wáàsí ẹ̀ tó ṣe, ibi tí kùtùrà wà, wọ́n á kàn jù sínú afẹ́fẹ́. Èyí tá àfà náà sọ kó tó sọ eléyìí ni wọn ò ní gbé yìí wá o. Èyí tó sọ ní pàrí ẹ̀ lọ́wọ́n ò ní gbé yìí wá o. Àárín ibi tí ó mọ̀ pé ó lè dá mùṣkílà lẹ̀, tí ó dá balibala kalẹ̀, tí ó kó gbòòrò ìròyìn bánu ayé, tí ó mọ dayé láàmú, tí kò ní sí sinmi, tẹ̀sìn òfin ní sinmi, òun náà nìkan ni wọ́n gbé wá, òun ni wọ́n gbé wá. Lápèjúwe ihun tó jẹ́ súnà nísìnyí, wọ́n á lọ piké kan ibì kan, wọ́n á fi ba súnà jẹ́. Ó wà láàrin àwọn èèyàn bẹ́ẹ̀, àwọn ìṣàátù nínì, àwọn ṣàyàtù nínì, tó sì ní kùtùrà tó pọ̀ gidi gan, tó ní aburú, tó ní ewu tó pọ̀ nú oríṣiríṣi. Torí bẹ́ẹ̀, ẹ dákun, ẹ já gbìyànjú. Àwọn ẹlòmíín bẹ tí wọn, èyí táwọn ń ṣe ni pé káwọn sá máa fa ọ̀rọ̀ wọn nù gọdí gbogbo àfa tí ó bá sọ̀rọ̀ láti máa takò wọn, láti máa takò àwọn àfa tí ó bá sọ̀rọ̀. Àfa bá sọ̀rọ̀ lẹ́ẹ̀kan náà, àtakò ló ń wà fún tiẹ̀. Òun kéwu tiẹ̀ nítorí àtakò ni, ó kéwu tiẹ̀ nítorí àdánwò ni. Gbogbo àwọn àfa súnà ló bà ló kọjá tán yányán. Gbogbo àwọn ọ̀rọ̀ súnà tí wọ́n sọ náà ló mú, ló yí padà, ló da, ó yí sọ́wọ́ míì, ó sọ di ìṣáà, ó sọ di ṣàyàn àti sí gbogbo ayé táyé ń rú káàkiri. Àmọ́ wá pàdé nínú àwọn fòrọ́ọ̀mù lóríṣiríṣi. Gbogbo àwọn kìíní yìí ìbàjẹ́ ni. Islam lé wa sáko ń bẹ̀, oníká jìnnà sí i, torí pé àwọn tọ̀hún ní gáràdù tí wọ́n lórí ẹ̀, wọ́n ní ìtorí ohun tí wọ́n torí ẹ̀ fi ṣe nǹkan bẹ́ẹ̀ tó sì yẹ ká jìnnà sí i. Ọlọ́run kó dákun, Ọlọ́run kó ṣe ìdáyà, kó ṣe àmọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ wá wo Islam, Alukurani ó kọ́ wa ní ọ̀nà báwo la ṣe gbà tá a fi jìnnà sí àwọn nǹkan bẹ́ẹ̀. Ẹ̀rí alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ni pé tá a bá ti gbé àkídà tá a mọ̀ sí ìmọ̀ Ọlọ́run lọ́kan, àkídà, ìmánu, ìgbàgbọ́ wa, kájẹ́ ó fẹsẹ̀ rinlẹ̀ dáadáa sára Ọlọ́run, tá a bá gbìn sí ara àwọn ọmọ wa, nǹkan tí ń ṣẹlẹ̀ yìí náà ni ó máa ṣẹlẹ̀ o. Ọ̀rọ̀ ọ̀rọ̀ ni wọ́n máa gbé káàkiri ayé o, ni wọ́n máa fi balẹ̀ jẹ́, wọ́n máa fi bẹ̀sìn jẹ́, wọ́n máa fi ba ìlú jẹ́. Ọ̀rọ̀ tí wọn ò mọ̀ díẹ̀ wọ́n máa bàjẹ́. Bákan náà, nǹkan ẹlẹ́ẹ̀kejì tá a tún fẹ́ ṣe bẹ́ẹ̀ ni pé àtàkùd aw ta'kid ala muwalatil mu'minin wal bara'a minal kafirin wal munafikin. A gbọ́dọ̀ jáwọ́ níbi gbogbo ohun tí ń jẹ́ ìwà kèfèrí yányán, a gbọ́dọ̀ jáwọ́ ńbẹ̀. Tá a bá jáwọ́ ńbẹ̀, a máa kù lẹ́ni tí ń gbé ọ̀rọ̀ àwọn rumeur lọ́rọ̀ tí ò wúlò, a máa rú káàkiri ayé o. Bákan náà, àwọn munafiki inú àwùjọ wa, àwọn munafiki tí wọ́n ń fara ṣẹ̀sìn tẹ̀mí wọn ò ṣẹ̀sìn, kulubuhum marda, ọkàn wọn ọkàn àárẹ̀ ni, táwọn náà ń hàn nǹkan míì tí wọ́n ń gbé jáde. Ó yẹ kí mùsùlùmí òdodo ká jìnnà sí wọn. Tá a bá jìnnà sí wọn, a máa rò pé òótọ́ ni wọ́n ń sọ, irọ́ ni wọ́n sì ń pa. Wọ́n ń bà àwọn ẹni Ọlọ́run ló kọjẹ́ ni, wọ́n ń bà àwọn àáfàá súnà, wọ́n ń bà àwọn ló kọjẹ́ ni, wọ́n ń ba ìsìlámù, wọ́n fẹ́ máa ba ìsìlámù jẹ́ ni. Ẹ̀rí, ká gbìyànjú ká jìnnà sí gbogbo orú àwọn nǹkan bẹ́ẹ̀, torí ohun tí ò dáa ni. Kọ́lọ́n kó dákun kó ṣe àmọ̀nà ẹni kọ̀ọ̀kan wa, wọ́n lágbára Ọlọ́run, wọ́n lájẹ́ kan sọ Ọlọ́run. Bákan náà, lára ohun tí ó yẹ ká ṣe tá a fi gbógun ti ìwà yìí, ìwà tá a sọ pé kò dáa yìí, máa gbèrú mẹ́ ọ̀rọ̀ tí ò ṣẹlẹ̀, ohun tí ò wáyé, ìmọ̀ gbé káàkiri inú àwùjọ, ìmọ̀ bá lórúkọ jẹ́ káàkiri yìí, ìmọ̀ bá ẹ̀sìn jẹ́ yìí, ìmọ̀ bá lẹ́jẹ̀, ìmọ̀ bọ̀nà jẹ́ yìí. Ihun tó yẹ ká tó ṣe bẹ́ẹ̀ ni pé anuhsina zanna bi akhina almuslim. Gbogbo ẹni tí wọ́n bá wá bàjẹ́ lọ́dọ̀ wa, tí wọ́n bá ba orúkọ rẹ̀ jẹ́ lọ́dọ̀ wa, káwa kọ́kọ́ ní husnu zanni sí, ká ní èrò rẹ̀ sí ná pé láyéláyé ẹni tẹ́ mọ́rọ̀ rẹ̀ wá ní kò lè hùwà bẹ́ẹ̀, kì í ṣèyàn bẹ́ẹ̀, ẹni tẹ́ ń rojọ́ rẹ̀ káàkiri láyéláyé kò lè rí bẹ́ẹ̀. Ká kọ́kọ́ ní husnu zanni sí, nítorí pé àmọ́ bí nǹkan náà ti ṣẹlẹ̀ gbà, àmọ́ torí Al-Qur'an kọ́ wa lẹ́kọ̀ọ́.
Ẹ̀rí ó ní lawla isami'tumuhu zanna al-mu'minun wal-mu'minatu bi anfusihim khayra wa qalu hadha ifkun mubin. Ẹ̀rí táwọn èèyàn bá máa pé èyí tẹ́ mú wáyé irọ́ ni o. Tẹ́ bá rántí inú ìṣẹ̀lẹ̀ tó tóbi jù láyé tó ṣẹlẹ̀ ńgbà yá Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, tí ẹni bí inú gbogbo àmúnáfìkì àgbà múnáfìkì ayé yányán tó fi ba ànábì ló kọjẹ́, tó sì fi ba ìyàwó ẹ̀ ló kọjẹ́, Aisha radiyallahu anha. Èyí tá a mọ̀ sí hadithul ifuki, gbogbo wa náà láti gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ nípa rẹ̀ nígbà tí wọ́n lọ ogun, tí wọ́n palẹ̀ mọ́ lógun tábùṣe, tí Aisha ìyàwó Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó wọ́ kó lọ láti lọ túnra ṣe, láti lọ mẹ́tìrà rẹ̀ sí alẹ́z haudaj, mọ́tò tí wọ́n fi máa ń gbé ọkọ̀ ọ̀gbà náà tá a mọ̀ sí ilé tí wọ́n máa ń kọ́ sẹ́yìn ràkúnmí nì tí wọ́n fi máa ń gbé, ẹni tí máa ń gbé kì í yẹ̀ ẹ́ wò, í máa ń wọ ọbẹ̀ lòun máa ń fa ràkúnmí lọ pòun lásán ni. Kó tó di pé ìyàwó Ànábì wa Muhammad débẹ̀ sallallahu alayhi wa sallam, arákùnrin yìí ti fa haudaj ni, ilé tí wọ́n kọ́ sórí ẹ̀yìn ràkúnmí yìí ó ti fa lọ. Àyíṣà wa ríra rẹ̀ nígbà tó débẹ̀, kò bá èèyàn kan mọ́, kò sì bá ọkọ̀ tó fẹ́ gbé ni kò bá a mọ́. Ilẹ̀ sì ti ṣú, kínú tó ṣe ń gbà náà, ó lọ lẹ̀ wẹ́rẹ́ bẹ̀ ni sáyé ibi tí ó dé nì, kò lọ wájú kò lọ ẹ̀yìn, ó wà ń bẹ̀. Ẹni tí wàá máa ń síkù lógun, tí máa ń wá ń palẹ̀ mọ́, tí máa ń sa gbogbo àwọn nǹkan tó bọ́ lọ́wọ́ ọ̀tún tó bọ́ lọ́wọ́ òsì, tí máa ń palẹ̀ mọ́, tí máa ń túnlẹ̀ ṣe níbi tí wọ́n ń gbé nì, òun ló padà wá rí Aisha, ó rí níbi tó jòkó sí bẹ̀. Nígbà tó rí, ó sì ti mọ̀ tẹ́lẹ̀ bó ti wà Aisha lélẹ́yìí, kò ṣe méjì, ó wá ṣe kíni o, ó padà gbé sínú kíní, ló fi fa Aisha lọ sí àárín àwọn èèyàn lọ́hùn, ìyàwó Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀rí gbà tí munafiki àárín àwọn èèyàn tí wọ́n fi rí fírí báyìí pé arákùnrin ló mọ̀ mú Aisha dé, òun ló gbadé, kì í ṣẹni tó gbadé tẹ́lẹ̀ ló gbadé. Wọ́n bá sọ ọ̀rọ̀ yìí di rántó sáàrin ìlú, ó di ohun tí wọ́n ń gbà á bí ẹni gbagba ọtí, ọ̀tún gbé òsín pé ó ṣe sìná, ó ṣe gbá, ó ṣàwo kìnìkan kìnìkan. Arákùnrin munafiki àgbà yìí, ẹni bí Ọlọ́run yìí, òun ní fún káàkiri. Ńgbà ó ti gbé sẹ́nu àwọn kan, bí wọ́n délé ń jẹ wọ́n mọ̀ sọ, bí wọ́n débì kan wọ́n mọ̀ sọ. Ọ̀rọ̀ yìí bá gbàlú, Ànábì Muhammad sì mọ̀ sí sallallahu alayhi wa sallam. Wá di pé ọ̀rọ̀ yìí wá kángun sí ọ̀dọ̀ Ànábì Muhammad, ìkẹ́ àti ọlá kó mọ̀ lọ́ba. Bí bá ṣe pọ́lọ́hún ló ṣe tẹ́bíríyà Aisha radiyallahu anha láti inú Alukurani, tí ayé Alukurani tó torí ọ̀rọ̀ yìí sì fi sọ̀kalẹ̀ fún Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, tó di pé Ànábì fi wá nígbàgbọ́ pé lóòótọ́ kankan ò rí bẹ́ẹ̀. Ẹ dákun ẹ̀yin èèyàn, ẹ̀rí ẹni bí làwọn mùnáfìkì, ó yẹ ká jìnnà sí wọn. Irú wọn náà sì ní ọmọ ńlẹ̀. Ẹni tí ń jẹ́ ọ̀gá àgbà náà mùnáfìkì tó gbógun ti ìyàwó Ànábì nígbà ní àti Ànábì Muhammad sallallahu tó fẹ́ dalé wọn, tó fẹ́ bà nǹkan wọn jẹ́ nígbà náà lọ́hùn. Àwọn eléyìí náà tó padà ṣe ọmọ ọlẹ̀ dòní, wọ́n ń bẹ́ nù jọ dòní, wọn ò kó nù jọ tí wọ́n mọ̀ bá àwọn èèyàn, tí wọ́n mọ̀ bá àwọn olùkọ́ jẹ́. Ìsàn tó bá wá dà bẹ́ẹ̀, ẹja máa ní husnul zanni sáwọn èèyàn. Kí ni husnul zanni? Pé a irọ́ o, kò rí bẹ́ẹ̀, kankan kò rí bẹ́ẹ̀, títí wọ́n máa fi ṣèwádìí ọ̀rọ̀ ni tí wọ́n fi lọ ríbi tí ó parí sí. Ẹ̀rí bákan náà, an tatluba dalil, qala ta'ala lawla ja'u alayhi bi arba'ati shuhada. Tí wọ́n bá mú ọ̀rọ̀ wá bá wa bẹ́ẹ̀, ọ̀nà tá a lè gbà tí kìíní yẹn tí ó fi máa tí ó fi lọ jòkó lẹ̀ tí ò ní ṣẹlẹ̀ mọ́, tí wọ́n bá gbé ọ̀rọ̀ wá bá wa, ẹ jẹ́ á ṣèwádìí. Bákan ti wílẹ̀ kan ni ká sì wá àwọn bi arba'ati shuhada, ká wá olùjẹ́rìí nípa ẹ̀ pé ǹjọ́rọ̀ rí bẹ́ẹ̀ lóòótọ́. Àwọn ń tà ń pè tí wọ́n ń jẹ́rìí yìí, ká wo ìwà wọn ná, irú èèyàn wọn ni wọ́n jẹ́. Ṣẹlẹ́sìn ni wọ́n ní àbẹ́lẹ́sìn, ṣẹ́ni tí ń tún nǹkan ṣe ni wọ́n ní àbẹ́ni tí ń ba nǹkan jẹ́. Ẹ dákun, mélòó èèyàn, ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn tí wọ́n ti kọ ẹ̀yìn wọn síra wọn lágboolé, àárín orogún tìyálé, àìmọye tí wọ́n ti dàrú níbi ìsọkúsọ, níbi ìwúkíwìí, níbi ohun tí ó ṣẹlẹ̀ tí wọ́n fi tí wọ́n lẹ̀ mọ́ lára, tí wọ́n lẹ̀ mọ́ lára. Ẹ̀rí mi ò láfẹ́ kà ń bẹ̀. Torí bẹ́ẹ̀, ká béèrè lọ́dọ̀ wọn pé ẹ dákun, ẹ mú ìdí ọ̀rọ̀ wá fún wa o. Ìdí ọ̀rọ̀ tí wọ́n bá mú wá nì láàfin gbà lóòótọ́ pé à ǹjẹ́ nǹkan bẹ́ẹ̀ ó rí bẹ́ẹ̀ àbí kò rí bẹ́ẹ̀. Bákan náà, lára àgbésẹ̀ ẹlẹ́ẹ̀karùn-ún tá a tún lè gbé tí nǹkan bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, wọ́n ní alla tuhaddithu bima sami'ta wala tunshiruhu. Ń tọ́ bá gbọ́, má fi sọ̀rọ̀. Wọ́n bá tún wá àti gbọ́ rí àfẹ́ sọ ni. Wala tunshiruhu, má fún ká, má bá wọn fún ká. Fa innal muslimin law lam yatakallamu bimithli hadhihi sha'i'at lamatat fi mahdiha.
Tá a bá máa gbé káàkiri ibi tó ti ṣe lẹ́ẹ̀kan náà, yóò kún bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan náà ni. Àní mo rí lágbájá pẹ̀lú lágbájá ní wọ́n lọ wọlé ìtura, wọ́n sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan náà, ó tún sọ fẹ́ lómi, yóò kú síbẹ̀ lẹ́ẹ̀kan náà ni, yóò parẹ́ síbẹ̀ lẹ́ẹ̀kan náà ni. Ẹ̀rí torí bẹ́ẹ̀ ni pé àwọn ọ̀rọ̀ tí ò yẹ ká máa tún gbé ni, ká máa kara tiwa sínú rumeur. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni rumeur ti bàjẹ́, lọ́rọ̀ tí ò ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti bàjẹ́ tá a tún lè kà mọ́. Torí bẹ́ẹ̀ ẹja jìnnà sí, ká má tẹ̀lé ọ̀rọ̀ wọn mùnáfìkì ayé, ká má tẹ̀lé ọ̀rọ̀ wọn. Bákan náà ìgbésẹ̀ ẹlẹ́ẹ̀kẹfà bẹ́ẹ̀, an turadda al-amr ila wulati al-umur wala tushi'ahu bayna an-nasi abada. Ká gbìyànjú ká dá ọ̀rọ̀ padà sọ́dọ̀ ọlọ́rọ̀, ká dá padà sọ́dọ̀ rẹ̀. Ẹni tá a gbọ́rọ̀ sí lára, kàkà tá a máa fi sọ káàkiri ni, ẹ jẹ́ á padà sọ́dọ̀ rẹ̀. Tó bá ṣe é padà sí ọ̀dọ̀ rẹ̀, tí ò bá ṣe é padà sí i, kákú mọ̀ sọ ọmọ, kákú tiẹ̀ dákẹ́. Nígbà tó bá rí ọ, àní mo tiẹ̀ gbọ́ báyìí kan sí ọ, mo gbọ́ báyìí sí ọ, ara irọ́ ni wọ́n pa o, ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ o. Tó bá ti lè sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan náà, á gbà fún lẹ́ẹ̀kan náà pé ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀, ẹni fi ń dáa jùlọ. Àmọ́ ìgbà tó gbọ́ ni o mẹni tí wọ́n ń sọ̀rọ̀ rẹ̀, ó padà wá rí òun fojú bẹ́ẹ̀ fi wò ó, ó tún wá ń fún ọ̀rọ̀ ní kákàkiri ìgboro. Ẹni bí ni wọ́n náà tó padà jìyà Ọlọ́run, ẹni bí ni ọ́. Ọlọ́run kó dákun, Ọlọ́run kó ṣe àmàlẹ́ nìkọ̀ọ̀kan wa. Bákan náà alhadharu minal munafiqin, ká gbìyànjú ká ṣọ́ra lára àwọn munafiki, ká ṣọ́ra lára àwọn munafiki èèyàn, àwọn òbílẹ̀jẹ́ èèyàn, ká ṣọ́ra lára wọn púpọ̀ gẹ́gẹ́ bí àsìkò tánu lọ yìí. Torí pé gbogbo ọ̀nà táwọn ó gbà fi ba ẹ̀sìn jẹ́ náà ni wọ́n mọ̀ sáré rẹ̀. Ẹ̀rí àwọn ìmọ̀ àwọn rìmẹ́ yìí ó jẹ́ irinṣẹ́ ńlá kan fún wọn, ẹ̀rí tí wọ́n lè fi dáyàn lákẹ́, téèyàn ò ní fi nítẹ̀síwájú nínú ẹ̀sìn, ó fi nítẹ̀síwájú nínú wà dáadáa. Ẹ̀rí ká gbìyànjú ká jìnnà sí àwọn kìíní, torí pé Islam kí wọ́n ní ìdájọ́ Islam lórí ẹ̀. Innal Islam qad harrama isha'ata asraril muslimin. Islam kọ̀ fún wa, ó ní ká máa fún àṣírí àwọn mùsùlùmí, ká máa fún ká. Wa umurihim ad-dakhiliya, àwọn ọ̀rọ̀ wọn tó jẹ́ ti ọ̀rọ̀ tiwọn nínú ilé wọn, Islam ní àgbọ́dọ̀ máa fún ká. Mimma yamussu amnahum, n tó lè kó bá ìfọ̀kànbalẹ̀ wọn, àgbọ́dọ̀ máa kó, àgbọ́dọ̀ máa sọ, àgbọ́dọ̀ máa fún ká. Hatta la ya'lama al-a'da mawadi'a ad-da'fi fihim, táwọn èèyàn òfin ní mọ ibi tí wọ́n kù sí ní díẹ̀díẹ̀. Ẹ̀rí ẹjẹ́ ajínà sí aláròká èèyàn, ẹni bí ni ẹni ìyà lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n ní o lè ṣẹ́gun gbogbo nǹkan, àmógun aláròká ó ní agbára léyìí tó pọ̀. Kọ́lọ́n kó dákun, ọlọ́mọṣà gbé wa lékè wọn. Innal ladhina yuhibbuna an tashi'a al-fahishata fi alladhina amanu lahum adhabun alim fi dunya wal akhirah. Ọ̀rọ̀ Ọlọ́run ni tó sọ fún Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Gbogbo ẹni bá ń ṣe bẹ́ẹ̀, ẹ̀rí ìyàwó mi yóò mọ lọ́gùn ọkọ rẹ̀ káàkiri, yóò mọ pariwo, yóò bá ọkọ ẹ̀ ló kọ jẹ́ káàkiri ayé. Ntọ́kọ rẹ̀ ò ṣe ní òpọ̀kọ rẹ̀, ọkọ tòun ṣe. Àsán pé ẹlòmíì pé ọkọ rẹ̀ nínú fóònù, ó sì mọrú iṣẹ́ tọkọ náà ń ṣe o, ó mọrú iṣẹ́ tí ń ṣe o. Bóyá ẹni Ọlọ́run kan, bóyá ìyá kan ló fẹ́ béèrè ọ̀rọ̀ ẹ̀sìn lọ́wọ́ rẹ̀ tó pè lásán, àbókan tiẹ̀ gbé fóònù rẹ̀, ó bá rí nǹkan bẹ̀, wàhálà dé, yóò máa wá rojọ́ ọkọ ẹ̀ káàkiri pé oníṣìnà lọkọ tòun, alágbèrè ni, ẹni bí ni, ẹni gbá ni, ẹni àwo ni. Àbó tiẹ̀ fún yẹn kan lówó kan, wàhálà tún dé. Àbí kò ní owó ńjọ́ kan láti fún, ó ti ń fún rí o, ó ti ń dá jíjẹ mọ́ fún rí tẹ́lẹ̀ rí o, àmọ́ kò wá rí ńjọ́ kan, la ilaha illallah, ìyàwó yóò bọ́ síta, yóò máa pariwo káàkiri, yóò máa balùkọ jẹ́ káàkiri. Orúkọ tọkọ rẹ̀ ò jẹ́ náà ló ń sọkọ rẹ̀ káàkiri. Gbọ́n tí Al-Qur'ani sọ ń pa rẹ̀, ó ní innal ladhina yuhibbuna, àwọn tí wọ́n ti pé iṣẹ́ wọn láyé, yuhibbuna an tashi al-fahisha, àwọn tí wọn kí wọ́n máa fún ọ̀rọ̀ tí ò dáa ká ni, kí wọ́n máa sọ̀rọ̀ tí ò dáa síyàn káàkiri ayé, kí wọ́n máa bà ló kọjá káàkiri ayé náà níṣẹ́ tiwọn. Filladhina amanu, kí wọ́n máa bá àwọn olùgbàgbọ́ òdodo, wọ́n máa bá àwọn ló kọjẹ́. Ó ní lahum adhabun alim, Ọlọ́run ní ìyà ẹlẹ́ta ìlérò ń dè wọ́n o, ìyà ẹlẹ́ta ìlérò, ìyà tó lágbára ń derúfẹ́ àwọn ẹni bẹ́ẹ̀ níhìn ayé láyé tá a wà yìí àti lọ́la kìyàmà. Irúfẹ́ àwọn èèyàn bẹ́ẹ̀ wọ́n jẹ ìyà láyé, wọ́n sì jẹ ìyà ní alkìyàmà. Nítorí bẹ́ẹ̀ Al-Qur'ani ó lé wa sákò ń di ìwà játijàti ni. Fabinisbati lil hukmi almutarattib ala sha'i'ati al-kadhiba fahuwa haddul qadhfi in tawaffarati shurutuhu wa illa fata'dhir. Wọ́n ní tọ́ nígbà tó ti pé a bá rí àwọn tí wọ́n ń gbé ọ̀rọ̀ ọ̀rọ̀ káàkiri bẹ́ẹ̀, tí wọ́n ń fúnlẹ̀ káàkiri, wọ́n nídìí ìdájọ́ tí wọ́n ṣe fún wọn, ìjẹ́ ní ìyà ń bẹ́lẹ̀ tí wọ́n ṣe fún wọn nígbà tá a bá rí pé òótọ́ ni kìíní ìjẹ́. Àmọ́ tí májẹ̀mú náà ò bá wá pé, then á ṣe kìlọ̀ fún. Walladhina a'udhu billahi minash shaitani rajim, walladhina yarmuna al-muhsanat thumma lam ya'tu Bi arba'ati shuhada fajliduhum 80 jalda wala taqbalu lahum shahadatan abada wa ulaika humul fasiqun. Ọlọ́run ní ká lù wọ́n lẹ́gba 80, ká lu irúfẹ́ ẹni bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ò bá lù ọ́, Ọlọ́run ó lù ọ́ o. Bẹ́ẹ̀ ò bá lù ọ́, Ọlọ́run ó lù ọ́. Ọlọ́run ò ní fi ọ́ lẹ̀ lásán látara bàjẹ́, látara burú tó ń ṣe. Al-Qur'an tó bá a sọ̀rọ̀, ó ní walladhina yu'dhuna al-mu'minin wal-mu'minat bighayri maktasabu faqad ihtamalu buhtanan wa ithman mubina. Ọlọ́run ní àwọn tí wọ́n ń lẹ̀ mọ́ lára, wọ́n ń lẹ̀ ọ̀rọ̀ ọ̀rọ̀ mọ́ wọn ẹni rere, àwọn olùgbàgbọ́ òdodo, wọ́n ń lẹ̀ ọ̀rọ̀ mọ́ wọn lára, wọ́n fi ń kónira bá wọn, láti bà wọ́n lẹ́sìn jẹ́, láti bà wọ́n níwà jẹ́, láti bà wọ́n níwà sí jẹ́, láti sọ wọ́n dèèyàn lásán láàrin àwùjọ. Wọ́n ní gbogbo ẹni bá ń ṣe bẹ́ẹ̀ o, faqad ihtamalu buhtanan wa ithman mubina. Wọ́n ti purọ́ tó lágbára gidi gan. Wọ́n máa wá retí ìyà ẹ̀ṣẹ̀ tí wọ́n dá ní, kí wọ́n máa retí ìyà ẹ̀ṣẹ̀ tí wọ́n dá ní lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run padà jẹ wọ́n yà ni. Wa mutliqu shai'at sammahumul Qur'an murjifina. Àwọn tí wọ́n ṣe kíni, àwọn tí wọ́n ń gbé ọ̀rọ̀ káàkiri, Ọlọ́run pè wọ́n ní murjifun. Wal irjafu fi lugha al-ittirabu shadid wa yutlaq aidan ala al-khawdi fi al-akhbari sayyi'ah wa dhikri al-fitan. Wọ́n náà wọ́n lé náà wọ́n dáná fitina lẹ̀ káàkiri o, torí pé wọ́n ni wọ́n da àwùjọ rú, wọ́n balẹ̀ jẹ́, wọ́n balẹ̀ jẹ́, wọ́n da àwùjọ rú, wọn ò jẹ́ kí àwùjọ mùsùlùmí kó wà dáadáa, kó nísinmi. Wal irjafu haram, wọ́n sì ní kíní ìwà yìí haramu ni. Wa tarkuhu wajib, ó dọ̀rọ̀ yẹn pé ká fi ń lẹ̀ o, ìwà tí ò dáa ni o. Lima fihi min al-ittirar bil muslimin, nítorí aburú tí wọ́n ń kó bá àwọn mùsùlùmí. Wa fa'iluhu yastahiqqu ta'dhir, ẹn tá a bá mọ̀ tí bá ń ṣe yastahiqqu ta'ziz, tá a mọ̀ tí bá ń ṣe ó yẹ ká lò báwí fún ni, ká lò báwí fúrúfẹ́ ẹni bẹ́ẹ̀, ẹni tí bá ń hùwà tí ò dáa ni ẹ̀já lò báwí fún. La'in lam yantahi al-munafiqun walladhina fi qulubihim maradun walmarjufuna fil madinati lanugriyannaka bihim thumma la yujawirunaka fiha illa qalilan mal'unina aynama thuqifu ukhidhu wa qutilu taqtila. Ọ̀rọ̀ Ọlọ́run ni tó sọ fún Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo àwọn táwọn tí wọ́n ń hurú wà bẹ́ẹ̀, kí wọ́n máa retí ìyà lọ́dọ̀ Ọlọ́run tí wọ́n ó jẹ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run kó dákun, Ọlọ́run má ṣe wá ní ẹni ìyà rẹ̀, Ọlọ́run má jẹ́ kí ìyàtọ̀ sí ẹnì kọ̀ọ̀kan wa. Nítorí bẹ́ẹ̀ jama, ìwà yìí, ìwà táwa náà mọ̀ pé kò dáa ni, tó yẹ kí á jìnnà sí, ó yẹ ká jìnnà sí ìwà tí ò dáa. A fi bà ọ̀pọ̀lọpọ̀ ilé iṣẹ́, a ti fi bà á jẹ́, a ti fi bà ọ̀pọ̀lọpọ̀ ilé ẹ̀kọ́, a ti fi bà á jẹ́, a ti fi bà ọ̀pọ̀lọpọ̀ ilé tí ìfẹ́ ń bẹ, a ti fi yọ ọ̀fẹ́ kò ń bẹ, a ti fi dá àárín ọkọ àtaya, a ti fi dàrú, a ti fi dá àárín ẹ̀gbọ́n àtàbúrò, a ti fi dàrú. Tásí pé kò sí sinmi mọ́, kò sí ìfọ̀kànbalẹ̀ mọ́, a ti fi bà owó jẹ́. Kò àtún lè ní ìfọ̀kànbalẹ̀, a lè sùn gbádùn mọ́ níbi àwọn ọ̀rọ̀ kọ́rọ̀ tá à ń gbé káàkiri ayé yìí. Èyí tí WhatsApp wa dánlẹ̀ ń bẹ̀, ìhun tí ẹ̀ wá pọ̀, a lè kà á tán bù sí, a lè kà á. Ẹ̀rí ìgbà àwọn èèyàn lórúkọ jẹ́ nínú WhatsApp, èyí wá dógóńgó. Kọ́lọ́n kó dákun, Ọlọ́run mọ́sá gbé wa lékè gbogbo àwọn aláburú ayé. Ọlọ́lá ilaha illa alátóbi Ọlọ́run, ọlá àjẹkùn sọ Ọlọ́run. Ìwọ́n tó bá pera ẹni mùsùlùmí, jìnnà sí wa ní, jìnnà sí, má bá wọn ṣe má padà kó ń bẹ̀ náà ní fi ń dáa jùlọ. Kọ́lọ́n kó gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa. Má túyàn ló kọ ṣe ni, má bá a ló kọ jẹ́, má túyàn ní nǹkan ṣe ni, má bá a ní nǹkan jẹ́. Nítorí pé Al-Qur'ani bá wa sọ̀rọ̀, ó ní ohun tá a bá ṣe ní dáadáa, bó tilẹ̀ wù rẹ̀ kó kéré mọ́ tó bí ọmọ náà gún, á padà gbẹ̀san rẹ̀. Èyí tá a bá ṣe ní aburú, bó tilẹ̀ kó kéré mọ́ tó bí ọmọ náà gún, á padà gbẹ̀san rẹ̀. Àtìkéní àtìkejì ẹ̀, gbogbo ẹ̀ náà ló lẹ́san o. Ẹ fi àwùjọ lẹ̀, káwùjọ wà dáadáa náà ní fi ń dáa jùlọ. Àwa afá pàápàá ká tún padà ṣàkíyèsí ara wa, ká ṣàkíyèsí ara wa. Ọlọ́run kó dùn tẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo etí àríwí, Ọlọ́run kó ṣe ní òkun fàlà fún wa níhìn ayé àti ní ọ̀la kìyàmà. Rabbana taqabbal minna innaka anta samiul alim wa tub alayna ya mawlana innaka anta tawwabur rahim. Rabbi ij'al muqima salat wa min dhurriyyati rabbana wa taqabbal du'a. Allahumma inna na'udhu bika min jahdi al-bala wa daraki shaqa'i wa su'i al-qada wa shamatati al-a'da. Rabbana atina fid dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina adhaban nar wa adkhilna al-jannata ma'a al-abrar ya aziz ya ghaffar ya rabbal alamin. Subhanaka allahumma bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun alal mursalin walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر.